Ìjàmbá ọkọ̀ fẹ̀mí èèyàn mẹ́fà ṣòfò lákòókò. Kò dín láwọn èrò mẹ́fà tí wọ́n sọ ẹ̀mí wọn nù lójijì nígbà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tún farapa nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé ní Karamu Àkókó níjọba ìbílẹ̀ Àríwá Ìwọ̀ Oòrùn Àkókó láàárọ̀ ọjọ́ Àìkú Sunday ọjọ́ 11 oṣù kẹfà ọdún yìí. Ọkọ̀ bọ́ọ̀sì elérò 18 kan ni wọ́n ló ń bọ̀ láti ìlú Jos nípínlẹ̀ Plateau, ṣùgbọ́n lójijì wọ́n ní táyà rẹ̀ déédéé fọ́ lórí eré lásìkò tó dé ìyànà Àjọwà àti Àkúnú Àkókó, léyìí tó mú kó sọ ìjánu rẹ̀ nù tó sì wọgbó lọ. Lójú ẹsẹ̀ ni wọ́n ní mẹ́fà nínú àwọn èrò tó wà nínú rẹ̀ ti kú nígbà tí àwọn yòókù sì farapa yánnayànna. Àwọn tó farapa nínú ìjàmbá ọkọ̀ náà la gbọ́ pé wọ́n sáré gbé lọ fún ìtọ́jú nílé ìwòsàn ìjọba tó wà nílùú Ìkàrẹ́ Àkókó. Mọ́ṣúárì ọsibítù yìí kan náà la gbọ́ pé wọ́n tọ́jú òkú àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn sí títí tí àwọn ẹbí wọn yóò fi yọjú. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, Ọba Andrew Momodu tó jẹ́ orí adé ìlú Ìkàràmù Àkókó ní ọ̀pọ̀ ìgbà lòun àtàwọn èèyàn ìlú ti lọ bá iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń rí sọ̀rọ̀ iṣẹ́ òde láti wá bá àwọn ṣe bọ́ǹbù tí yóò máa dín eré sísá àwọn awakọ̀ kù, ṣùgbọ́n tí wọ́n kọ̀ etí ikún tí wọn kò dáhùn. Ọba Momodu ní ẹ̀dùn ọkàn pátápátá ló máa ń jẹ́ fáwọn pẹ̀lú ìjàmbá ọkọ̀ tó ń fìgbà gbogbo wáyé lágbègbè náà. Olùṣeyẹ Iyadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.